ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Adúwà pẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ń ṣèkẹ́ rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa, ọba àánú, ọba ìkẹ́, ọba ìgẹ̀, ọba tí ó máa jẹ́ ọba títí lọ láéláé. Nígbà ayé ń jẹ́ ayé, òun náà ni Ọlọ́run Ọba Allah. Nígbà tí ó tún ní wá sí ayé mọ́, òun náà ni ó tún máa jẹ́ ọba. Ọba yìí nàlá fún ní ọpẹ́ tí ó pọ̀ lórí ìkẹ́ tó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa, léyìí tá a lè kà. Lábá ní àmọ́ yẹn ká àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run lórí ẹnì kọ̀ọ̀kan wa, a lè kà á. Ṣùgbọ́n Ọlọ́run Ọba Allah, lókun gbàtà bá ti ń dú ọpẹ́ lóòrèkóòrè, àwọn oore yìí tí ó ló ń kà lọ́dọ̀ tiwa, Ọlọ́run lóun sì mọ̀ sí àlékún rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tó jẹ́ pé òun náà ni Ọlọ́run jẹ́ ó jẹ́ òun sábàbí tèmi rẹ̀ tá a fi ń gbọ́ ẹ̀sìn Islam yé lóde òní. Ẹ̀sìn wa tá ń ṣe lónìí kò yọ wá Ànábì wa Muhammad lẹ́ńbẹ́. Ìwà wa tá ń wù, à ń wo Ànábì wa Muhammad láríkọ́ṣe ni gbogbo òṣè wa nínú ayé yìí. A lè fi ọwọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a lè fi ńlẹ̀ mbẹ́. Ànábì ṣe wàhálà púpọ̀ lórí wa ó tó kọjá sálkìyàmà. Kí láà fi mọ́rí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Òun náà ní pé ká máa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀, àlékún àánú láti ọ̀dọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bá Ọlọ́run bá ọba láti ṣe pa wá láṣẹ rẹ̀ nínú Al-Qur'an al-Karim. Ànábì yìí nìkan kọ́, gbogbo àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ tí wọ́n ṣe wàhálà lórí ìlànà ẹ̀sìn Islam, láwọn òbí ẹni kọ̀ọ̀kan wa, láwọn afá wa tí wọ́n ti kọjá sálkìyàmà, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmà yẹ ẹni kọ̀ọ̀kan wa. Wọ́n bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Shaykh al-marhum bi'idhnillahi ta'ala, bàbá wa Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn bàbá wa Fadilati Shaykh al-marhum bi'idhnillahi ta'ala Ahmed al-Fatih Shitu Thani rahimahullah. Àwọn bàbá wa al-marhum bi'idhnillahi ta'ala Ahmed al-Fatih Elégbèdé rahimahullah. Kan gbogbo àwọn ẹni Ọlọ́run lọ́lọ́kan òjọ̀kan bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn, bá wa ṣe sàárè wọn ní abata àlìjẹ́nà, fi adórí gbogbo àwọn ọ̀gá ẹni kọ̀ọ̀kan wa o. Àwa fi àsìkò yìí, àwọn òbí wa náà tí wọn ò sí láyé mọ́, Ọlọ́run bá wa kẹ́ wọn. A nígbàgbé láti ṣàdúrà fáwọn bàbá wa, alọ́mọ lè gbàgbé àwọn bàbá wa Sefu Zakari kọ́ṣe. Ọlọ́run ọba ìkẹ́, ọba ìgẹ̀, ọba àánú, Ọlọ́run bá wa rọ̀jò rẹ̀ lé wọn lórí o. Ìkan gbogbo àwọn òkú ìdílé wọn ní mùsùlùmí pátá yányá tí wọ́n ti ń bẹ lálkìyàmà, ìkẹ́ alkìyàmà, ìgẹ̀ alkìyàmà, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àwa tọrọ fún gbogbo àwọn òbí wa tí wọ́n kù láyé, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, ìgbà yàrsìkì, Ọlọ́run bá wa ṣe fún wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn bí wọ́n ti ṣe kẹ́ wa náà kékeré. Ọlọ́run ló lè ṣe kẹ́ wọn, èé ṣàánú. Gbogbo wàhálà tiwa, ìgbìyànjú tiwa, kàńtírà yẹ sọ́dọ̀ Ọlọ́run bá ọba aláàní. Àwa fi àsìkò yìí àtúnkí àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ẹnì kọ̀ọ̀kan wa níbi iṣẹ́ ni, níbi ìwé ni, níbi òwò ni, níbi kéwù ni, tí wọ́n tún kù láyé, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Wọ́n bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá Fadilat Sheikh Dr. Abdulhamid Shitu Thani hafidhahullah, àwọn bàbá mudir wa ní markaz nílùú Sàkété, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín, bá wa lákèésí yín. Látòrí yín fi kan mushrifu wa gbà níléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, àwọn bàbá Fadilat Sheikh Dr. Abdulrahim Shitu Thani hafidhahullah wa ra'ah. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run títí ń bẹ pẹ̀lú yín, dẹ́bi ń darí wa. Ọlọ́run bá wa mọ́sàbá wa sàlékún rẹ̀ fún yín. Ọgbọ́n ni làákàyè, òye tọ́lọ́run jogún rẹ̀ fún yín. Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmà. Àwa kí gbogbo àwọn tó jẹ́ pé àwọn náà ni wọ́n ṣe agbátẹrù ohun tí ń jẹ́ kí Sunna TV kó máa bẹ ní orílẹ̀-èdè wa, táwọn mùsùlùmí gbogbo àgbáyé tí wọ́n láǹfààní àti lè máa rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀ lórí àwọn ọmọ bàbá wa Sefu Zakari kọ́ṣe. Wọ́n bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa ẹni ọlá ẹni yìí ni Alhaji Abdulrazak, Ọlọ́run bá wa kún yín, bá wa pẹ̀lú yín. Látòrí yín fi kan Alhaji wa Musa, Alhaji wa Yakub, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ. Ọlọ́run mọ iye wa, ó sì mú nǹkan wa. Gbogbo iṣẹ́ tẹ́ Ọlọ́run ọba ọba aláàtẹ̀ ń gbé ṣe lọ́lọ́kan ọjọ́ kan nínú ìlú yìí náà ni, lẹ́yìn odi yìí náà ni, Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmà. Tọmọtọmọ ni, tẹbítẹbí ni, taratara ni, Ọlọ́run ní jẹ́ mọ̀nira o. Ìdààmú ò ní jẹ́ tiyín, ọlá yóò sì máa tẹ̀síwájú fi kún bi'idhnil hayyil qayyum. Bákan náà, àwa kí gbogbo àwọn ọmọ ìyá wa tí ó jẹ́ pé àwọn náà ni wọ́n ń gbé wa sáfẹ́fẹ́ lórí iléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí. A kí yín púpọ̀. Gbogbo ìtẹ́ ń ṣe yìí náà, ìkan nínú iṣẹ́ Ọlọ́run bá ọba aláàní. Ọlọ́run kó wá bá wa dùn yín náà nú. Gbogbo ohun tẹ́yìn náà ń fẹ́ lórí ayé àti tẹ̀lkìyàmù, Ọlọ́run bá wa ṣe fún yín. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ẹ̀yin bàbá wa léyìí tá ń bẹ nílé, tá ń bẹ láyò, gbogbo ohun tí ẹnì kọ̀ọ̀kan fẹ́ nítorí Ọlọ́run wọlé àánú oṣù alálùbáríkà tá ń bẹ yìí, Ọlọ́run ṣà ṣe fún wa. Èyí tá a fẹ́ tí ń bà wá nú jẹ́, Ọlọ́run bá ò bá wa yanjú rẹ̀. Ìrọ̀lọ́ba àlá tó lè bá ẹ̀yìn ẹ̀dá tó ètò ìgbésí ayé ẹ̀, Ọlọ́run tètò rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Àkí gbogbo yín láyìíká ìtẹ́ ń bẹ. Akíra wa yìí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Èyí tí a fi jọjọ mi tó rọrọ̀ ní àyájọ́ ti tòní, òun náà ni alqasdu fil ghina wal fakr. Kí la ń pè é pé kọ́lọ́hún rọ̀ èèyàn lọ́rọ̀? Kí lọ́lọ́hún gbà lérò? Kí ní Islam gbà lérò pẹ̀lú rẹ̀? Àlàyé wo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àlàyé wo ló ṣe fún wa? Tí wọ́n bá ní àìrí náà, ó kù díẹ̀ fọmọlúwàbí èèyàn díẹ̀, ẹ̀rí kí ni túmọ̀ rẹ̀, kí ni la gbà lérò pẹ̀lú rẹ̀ nínú Islam? Èyí wọn náà lájọjọ́ mi tó rọrọ̀ ní orí rẹ̀ lónìí. Tá a bá wọnú ayé tí à ń bẹ yìí, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ń gbà ó dá ayé, ó kó kẹ́tì gbogbo wa. Gbogbo wa náà máa fi ojú inú wò lára kádàrà tí a mú wá sáyé nínú ni pé ó ṣe àwọn ẹnìkan lólówó, ṣe àwọn ẹnìkan ní tálákà. Ìṣe nìkan lówó lólówó, ìṣe nìkan ní tálákà yìí, ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ ara wa. Ǹjẹ́ gbogbo ẹ̀dá tọ́lọ́run ṣe ní ọlọ́rọ̀ nínú ayé yìí, ǹjẹ́ a lè pè é pé ṣé Ọlọ́run fẹ́ràn rẹ̀ ni àbọ́lọ́run yọ́nú sí? Ìbéèrè nu. Gbogbo ẹni orí rẹ̀ tọ́rọ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, tọ́lá ń bẹ lọ́wọ́ rẹ̀, ṣé Ọlọ́run fẹ́ràn rẹ̀ ni àbọ́lọ́run yọ́nú sí? Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó jẹ́ pé àìrí ní àìrí lò, ọ̀rọ̀ bí ó sì díẹ̀díẹ̀ ń bẹ nínú ìgbésí ayé ẹ̀, ṣé Ọlọ́run bínú sí ni àbó ṣe Ọlọ́run? Eléyìí náà nìkan kọ́kọ́ mọ̀ náà. Èyí tí gbogbo wa mùsùlùmí tá ló mọ̀ náà ni pé tọ́lọ́run bá gbé bá Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala bá dẹ́ nìkan lọ́lá tó kó ọrọ̀ tí èyí ṣe pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó fi jẹ́ pé òun ni ó máa jẹ́ ní àpọ́nlé jù nínú ayé o. Bọ́lọ́run bá bá sì lẹ́nìkan ò ní ní kì í ṣe ẹni yẹpẹrẹ o. Àìní ni èyí ṣe pé Ọlọ́run bá Allah ò fẹ́ràn rẹ o.
Níní tí wọ́n wá ní ní èyí ṣe pé Ọlọ́run bá ọba Allah fẹ́ràn rẹ o. Gbogbo rẹ̀ pátá àdánwò ni lọ́dọ̀ Ọlọ́run bá ọba Allah. Bẹ́yẹn lọ́rọ̀ láyé, lọ́lọ́lá láyé, àdánwò ni. Bẹ́yẹn ò ní, àdánwò ni. Al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala, ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní fa ammal insanu idha mabtalahu rabbuhu fa akrama wa na'ama fayaqulu rabbi akraman. Àdámọ́ ọmọ yẹn láyé, tọ́lọ́run bá bá kó kẹ́tì wá, tó kó àánú tì wá, tọ́lá ń bẹ, tí yìí ń bẹ, tí kàrámà ń bẹ, fa akramahu, Ọlọ́run tó ṣàpọ́nlé owó wà, kò sí ohun tó fẹ́ ṣe nínú ayé yìí tó bá ti débẹ̀ pẹ̀lú owó rẹ̀, pẹ̀lú dúkìá rẹ̀, àmọ́ ìyanjú. Bọ́mọ ìyẹn bá wá ríra rẹ̀ bẹ́ẹ̀, yóò mọ̀ sọ yìí pé wa na'ama, tọ́lọ́run sì wá kó ìkẹ́ ìtì, fayaqulu rabbi akraman, yóò wà ní kí ni wọ́n ṣe fọlọ́run bá ọba aláàtó báyìí tọ́lọ́run bá fi jogún gbogbo ìkẹ́ ìfẹ́ mi ọ̀nà èmi ẹ̀dá. Yóò wọ̀ tún, yóò wò sí, yóò wájú, yóò wẹ̀yìn, yóò rí i pé nínú ẹbí wa kò sẹ́nìkan tó tó mi nínú ìlú yìí, èmi náà lẹ́ni tí fi lọ́lá jù. Òun náà yóò wá ríra rẹ̀ ní rí i pé Ọlọ́run bọba aláà fẹ́ràn títí wa. Àdánwò ayé ni òun. Ẹ bá tún rí omi ayé Al-Qur'an ni wa amma idha mabtalahu faqadara alayhi rizqa. Bẹ́ẹ̀ bá rí ọmọ ìdẹ́yìn yọ kan táyì rí ná àìrí lò bí ó sì díẹ̀díẹ̀ wọnú ayé ẹ̀, tó jẹ́ pé àti jẹ àti mu àti ná rẹ̀ wàhálà ni. Fayaqulu rabbi ahana, yóò máa ní Ọlọ́run ẹ ṣe mú wá ṣe ọ, àwọn alágbájá sàn bẹ́ẹ̀ tó dá wọn lóhùn, a sì ń kígbe tó afẹ́ lówó, afẹ́ lọ́lá, ìrẹ́ Ọlọ́run ẹ ṣe mú ṣe ọ tó yàn ń yẹ̀yẹ́ mi báyìí. Ọmọ èèyàn láyé o, ẹ̀jẹ̀ ńlá kíyèsí bọ́lọ́run ṣe dá wa nù, bọ́lọ́run ṣe dá wa ní àkíyèsí ni. Gbogbo ẹni ní lọ́wọ́ nínú ayé àdánwò ni, ẹni ò ní lọ́wọ́ nínú ayé àdánwò ni. Ẹ wá ṣe torí pé ǹgbà tó ti ní ní láàmú wa búgà lórí ẹni tó jẹ́ pé kò ní wá lọ́mọ ìpọ́ Ọlọ́run bá ọba Allah tó bùn ọ́ lọ́wọ́ yìí, kò sásìkò tó Ọlọ́run bá ọba Allah tí ò lè gbà lọ́wọ́ rẹ̀. Ọlá tọ́lọ́run bùn ọ́ ni tá à ń pọ́n ọ lé, kò sígbà tọ́lọ́run bá ọba Allah tó ìṣe rẹ̀ bá dé tí ò lè gbà lọ́dọ̀ rẹ̀. Ṣẹwárẹ́ ní tá à ń pè ní tálákà ni, kò sígbà tí kí Ọlọ́run bá ọba Allah ò lè dé tí ó sì rọ́ lọ́rọ̀. Gbogbo àwọn eléyìí ẹjẹ́ ńlá kíyèsí gbogbo àwa tọ́lọ́run bá ọba Allah dà lé wa lọ́wọ́, gbogbo àwa tọ́lọ́run bá ọba Allah dà lé wa lọ́wọ́, bọ́lọ́run ṣe ṣètò ayé nìyẹn. Á lọ́lá jura wa lọ, á nípò jura wa lọ, á níyì jura wa lọ, á dìbì pé á nípò ń tá à ń fẹ́ ni Ọlọ́run jẹ́ ó tó wa lọ́wọ́ jẹ́ ó tó ọmọlàkejì lọ. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú Islam, ọmọ ìdẹ́yìn láyé, ẹ jẹ́ ká pèrè wa sákèsí kan. Innal insana la yatgha. Àdámọ́ ọmọ yẹn láyé tọ́lọ́run bá bá dibi pé kwárìsì kì ti ń yọ kan, tọ́lọ́run kó láti tó kó karamọ̀ tí tó gbé sí ipò ọlá, owó ń bẹ, gbogbo rẹ̀ ń bẹ, iyì ń bẹ. Innal insana la yatgha. Ẹ̀jẹ̀ yẹn yóò bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ kó máa bùgà lórí gbogbo àwọn tó kù pátá. Ẹ̀yin nínú ìlú yìí náà kò sẹ́nìkan tó lọ́lá tó wà, nínú ìlú yìí náà kò sẹ́nìkan tó nípò tó wà, nínú ìlú yìí náà wáyé pé mọ̀ náà ni ẹ̀yin wa ní gbogbo àwọn èèyàn ń bẹ pátá. Àwa rí àwọn èèyàn ní rí ipá àwọn eléyìí ò tóun. Àdánwò ni o, gbogbo àtọ́nà kó kíní ti àdánwò ni o, Ọlọ́run ò tí ì ṣoore fún wa o. Gbogbo ọmọ ìdáyẹn tí bá ti ń ṣe bẹ́ẹ̀, ra'ahu stagna, tó bá ríra rẹ̀ yìí pé òun nìkan lòun fi lọ́lá jù, òun fi nípò jù, òun fi ní kàrámọ̀ jù, yóò mú abúgà lórí àwọn èèyàn. Àdánwò ni. Eléyìí nǹkan lọ́lá tọ́lọ́run bùn wá, eléyìí nǹkan nípò tọ́lọ́run nídìí lọ́dọ̀ wa, eléyìí nǹkan lọ́lọ́ owó tọ́lọ́run kó tì wá. Gbogbo èyí tọ́lọ́run kó tì wá ní ẹjẹ́ àmọ́ yìí pé àdánwò ni. Gbogbo àwọn kinní yìí ẹ̀kọ́ ń bẹ ń bẹ fún wa. Ẹ gbọ́ dáadáa, ẹ̀kọ́ ń bẹ ń bẹ fún wa. Làwọn afáfin béèrè lọ́dọ̀ wa yìí pé tí wọ́n bá ní alqasdu fil ghina, kí ni Islam gbà lérò pẹ̀lú pé Ọlọ́run dá lágbájá lọ́lọ́rọ̀, Ọlọ́run kó ọ̀rọ̀ tì? Àwọn afáàní an taj'ala ma habbaka Allahu fi mawatinihi, òun náà ní pé gbogbo ohun tọ́lọ́run bá bá bùn wá nípò ni, níyì ni, lọ́lá ni, ní dúkìá kan ni, ẹ jẹ́ á fi sí ààyè rẹ̀, ibi tọ́lọ́run ní á nà sí ní ibẹ̀ ní ká nà sí. Wa an tusrifahu fi awjuhi allati awjabaha Allah subhanahu wa ta'ala wa abaha, wa an tuhdhira min as-sarafi wat-tabdhiri, wa an tahdhura min ash-shuhhi wal-bukhli. Ọmọ èèyàn nígbà tọ́lọ́run bá ti kó ọ̀rọ̀ tí ń yọ kan tá a fi sọ pé Ọlọ́run dá lágbájá lọ́lọ́rọ̀, òun náà ní pé gbogbo ibi tọ́lọ́run ní á ní nǹkan náà nǹkan nì sí, tá a fi rí ìyọ́nú Ọlọ́run, tá a fi rí ìkẹ́ Ọlọ́run, tá a fi di páàrí ibi dé síwájú Ọlọ́run, òun náà ní ká nàbí sí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala fẹ́ pé ká nà sí.
Nígbà nílá lè mọ̀ pé bàbá alágbájá ní ọlọ́rọ̀. Àmọ́ Ọlọ́run bùn wọn lọ́rọ̀, owó ń bẹ, dúkìá ń bẹ, ibi tó ń ná sí òfin ṣe Ọlọ́run ni, òfin bàtà àwọn èèyàn jẹ́ nínú ìlú ni. Wọ́n náà nísìnyí o fi lápárí kalẹ̀ nínú ẹbí, o fi dibi pé o tún tàwọn èèyàn ṣe nínú ìlú, àwùjọ tó ń bẹ àwọn èèyàn ò jàǹfààní, a sì fẹ́ pè é lọ́lọ́rọ̀, a fẹ́ pè é lólówó, èyí ṣe olówó. Ọlọ́rọ̀ èèyàn, olówó èèyàn tá à ń kàkún nínú Islam, òun náà ni pé ihun tọ́lọ́hun bùn kó nà síbi tí Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ṣe lẹ́tọ̀ọ́ fún wa yìí pé ẹ̀ nà síbẹ̀, kò gbọ́dọ̀ nà síbi haramu láyéláyé, kò sì gbọ́dọ̀ wá di ọwọ́ ṣinṣin kó lóun ò ní nà fáwọn èèyàn. Bẹ́ẹ̀ bá di jọ́ lọ́rọ̀ láyé, àdéhùn ti dé o. Ọlẹ́mú lè mọ sọ yìí pé èmi náà mo ṣe wàhálà, mo bá mo ṣe gbà fi kó kíní ìjọ o. Àdánwò ni o. Ṣòro tó kó jọ ni, dúkìá tó kó jọ ni, tá a fi pè ọ́ lọ́lọ́rọ̀, tá a fi pè ọ́ lólówó, òun náà ni pé o gbọ́dọ̀ ṣahun sáwọn aráalé rẹ, o gbọ́dọ̀ ṣahun sẹ́bí rẹ, o gbọ́dọ̀ ṣahun sílùú rẹ, o gbọ́dọ̀ ṣahun sínú Ìsìlámù wọn tá ń bẹ yìí. Bákan náà, kó tó di pé a tún pè ọ́ lọ́lọ́rọ̀, òun náà ni pé owó tọ́lọ́run bùn ọ́, o gbọ́dọ̀ nẹ́ síbi tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ò ti fẹ́. Gbogbo àwọn tọ́lọ́run kó àrísìkí tì lónìí, tí wọ́n ń pè wá lọ́lọ́wọ́, tí wọ́n ń pè wá lọ́lọ́rọ̀, ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ ara wa, ṣé ibi tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala fẹ́ pé ká na sí náà là ń na? Tá a bá ti na síbẹ̀ nígbà ni ó mọ̀ ṣe déédéé ohun tí Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ó fẹ́ fún wa pé lágbájá ọlọ́rọ̀ ni. Àmọ́ tẹ̀yìn ò bá ti na síbẹ̀, ló jẹ́ pé ibi tí ó ti mọ rí ìbínú Ọlọ́run bá ọba Allah ní na sí nínú Ìsìláàmù wa lóde òní, nínú ẹ̀kọ́ tẹ̀sí Ìsìláàmù kọ́ wa, eléyìí yìí ṣe ọlọ́rọ̀, àdánwò ló jẹ́ fún ẹ gbọ́, àdánwò ńlá ni tí ó sì rojọ́ lórí lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Ṣé wàá rí ohun tí ń jẹ́ òṣì? Báwọn yẹn wá rò pé lágbájá kò ní lọ́wọ́, tálákà ni. Àníyàn tí wọ́n ní ni àbí àgbọ́yé tiẹ̀ ni wá gbóhun tẹ́sìn Ìsìláàmù sọ. Ẹ̀sìn Ìsìláàmù jẹ́ ó yé wa yìí pé ohun tí ń jẹ́ alfakru an tasbira ala ma asabak min fakri wa alla tajza. Òun náà ni pé gbogbo mẹ̀kúnnù ayé, gbogbo tálákà ayé, gbogbo náà lè ní. Ẹ gbọ́ dáadáa, gbogbo tálákà ayé, mẹ̀kúnnù ayé, gbogbo wa lè ní dọ́gbadọ́gba. Ayé tá a sì wá ń lò yìí, ayé kan tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ mẹ̀kúnnù mẹ́, tí wọ́n jẹ́ tálákà, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n lọ jẹ́ ọlọ́rọ̀ lọ. Gbogbo àwa tó jẹ́ pé Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala kò jẹ́ kó tólẹ̀ lọ́dọ̀ wa, ohun tí ń jágbọ́ yìí pé kẹ́yìn mẹ́rin náà jù bẹ́ẹ̀ náà lọ, òun náà ni pé kẹ́yìn ṣe sùúrù lórí ìbá jíjẹ mímu tọ́lọ́run bàbá alákádàrá rẹ̀ mọ́ nínú ayé. Kò gbọ́dọ̀ banújẹ́, kò gbọ́dọ̀ wá ṣe torí pé ìyá alágbájá, bàbá alágbájá, lẹ́gbọ́n ni, lábúrò ni, àbí nínú ẹbí ni, àbí lọ́rẹ́ ni, ó ti ní ju òun lọ, yóò mọ̀ wá bara jẹ́ là. Ẹ̀sìn Islam kọ́ wa bẹ́ẹ̀. Ó ní wa an tajidda wa tajtahida fil amal. Ká tó sọ pé tálákà ní lágbájá, tó bá ti gbọ́ Ọlọ́run bá ọba aláàgbọ́ bẹ́ẹ̀, tó ní sùúrù, yóò wá gbìyànjú nínú ayé, òun náà yóò mọ̀ wá ṣiṣẹ́, kò ní wá jẹ́ pé yóò wá jòkó ńlé, yóò mọ̀ nígbà tó lọ́run ti rí wa ní tálákà kákó máa jòkó níjẹ́ táwọn olówó ní bá ti mú wá, táwọn ọlọ́lá ní bá ti mú wá, a lè ṣe nǹkan kan fọlọ́run là. Pẹ̀lú àyè tó ń bẹ lónìí, tó jẹ́ pé ìbá ohun tó mọ̀ jẹ tó mọ̀ mu yìí náà ni tọ́lọ́run ò kó àsìkí náà tì ọ́ bó ti ṣe débi pé ó kó fún lágbájá. Ẹ̀sìn Islam ni ó gbọ́dọ̀ tún máa gbìyànjú. Kí ni wọn náà máa jẹ nínú ilé, kí ló máa mu nínú ilé pẹ̀lú àwọn ìyàwó rẹ, pẹ̀lú àwọn ọmọ rẹ, lódùn ìgbésí ayé tẹ́ fi máa ṣayé. Wa alla tas'ala an-nas amwalahum. Ẹ gbọ́ dáadáa, tó bá jẹ́ pé mẹ̀kúnnù ni wá o, tálákà ni wá o, tá a bá ti ń ṣiṣẹ́, a gbọ́dọ̀ tó máa lọ bá àwọn yẹn pé ẹ fún mi lówó kí mi jẹ oúnjẹ àárọ̀, ẹ fún mi lówó, àwọn ọmọ fẹ́ gbọ́ bùkátà kan mẹ́lẹ̀ tí mo fẹ́ bíyà lórí àwọn ọmọ, lórí ìyàwó. Lọ́gbìyànjú ó ṣiṣẹ́ náà, má máa lọ kó o máa lọ tọrọ bára lọ́dọ̀ àwọn èèyàn. Tálákà ni Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala kò fẹ́ bẹ́ẹ̀, ẹ̀sìn Islam wa kò fẹ́ bẹ́ẹ̀, illa inda darura, àbí tó bá jẹ́ pé làlórí kan wá dé òun, ó jẹ́ pé ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò tó lẹ̀ nígbà ni a lè wá sọ yìí pé o lè wá béèrè lọ́dọ̀ àwọn yẹn pé ẹ sì ràn mí lọ́wọ́. Ṣé ẹ wá rí i pé kọ́lọ́hún ṣèyàn ní tálákà táwa wò nínú ayé yìí, ẹlòmíì lè mọ̀ rò yìí pé àbọ̀lọ́hún ọba ọba Allah subhanahu wa ta'ala kò fẹ́ràn títọ̀ òun ni. Ẹ jẹ́ àjọ wo nínú ayé al-Qur'an tọ́lọ́hún sọ yìí pé walaw basata Allahu rizqa li'ibadihi labaghaw fil ardi. Ṣé ẹ wá rí ńgbà míì Ọlọ́run ọba ọba Allah ò ní ṣẹ̀yàn ní ọlọ́rọ̀, kò ní ṣẹ̀yàn lólówó tí ó sì mọ já sórí fẹ́yàn. Àmọ́ wàá mọ̀ ní ọlágbẹ́já ń kọ́lé, èmi náà ṣàgbọ́dọ̀ kọ́, àdámọ́ èèyàn ni òun, ojú kòkòrò wa ni òun. Lágbàbá lágbájá lo ọkọ̀ ńláńlá, èmi náà gbọ́dọ̀ lò. Àwọn ilé ńláńlá tí wọ́n ń kọ́ yìí ká Ọlọ́run kádàrá èmi náà mú wá sáyé yìí.
Àwa náà máa béèrè bẹ́ẹ̀. Ẹ̀rí àmọ́ àwọn bàbá aláṣọ fún ẹ pé ìgbà míì òun á ṣe ẹlòmíì ní tálákà yóò máa já sí oore fún, òun á ṣe ní tálákà tí yóò máa já sí oore fún. Ọlọ́run ní walau basatallahu rizqa li'ibadihi, tó bá yẹ pé bá a ṣe ń béèrè Ọlọ́run kó tì mí, Ọlọ́run kọ́ láti mí, jẹ́ kí mi náà dàbí lágbájá, wọ́n bá yẹ pé bẹ́ẹ̀ náà lọ́lọ́run bá pín kárí gbogbo wa nínú ayé yìí ni, subhanallah, labaghaw fil ard, wàláhì akọjá la. Ẹ gbọ́, kò ní sí láàrin olówó àti tálákà mọ́. Ẹ gbọ́, ẹ̀ṣẹ̀ wa yóò tún lágbára, àmọ́ wá ṣe alápá ń tètè níbi àwọn ẹ̀ṣẹ̀ díẹ̀ nínú wa ní ó máa di wípé yóò mọ̀ ṣe tọ́lọ́hun. Ọlọ́run ni àti bá kú tì í bẹ́ẹ̀ ti ṣe fẹ́ ni, ẹ kọjá là. Àmọ́ ìtẹ́ mọ̀ jẹ tẹ́ fi mọ́ mu tẹ́ ní fi ṣe èmi Ọlọ́run ń bùn yín. Ìwọ náà nísìnyí tó wá ń sọ yìí pé Ọlọ́run ọba ọba aláà àbí ń bínú sáwọn ni, àbí wá rí i pé Ọlọ́run ọba ó sáré àwa ní asán ń béèrè owó àgàgà nínú Lailatul Qadr tí gbogbo wa ń wáyìí, Ọlọ́run kówó tì mí, kọ́rọ̀ tì mí. Tó bá yẹ pé Ọlọ́run ọba ọba Allah subhanahu wa ta'ala bá fẹ́ kówó ní fún ọ, tó bá sì rí i pé orí ń bẹ ń bẹ fún ẹ, Ọlọ́run ọba ọba Allah tó bá fẹ́ràn rẹ bó ti ṣe tọ́ àti bó ti ṣe ẹni, yóò rí i pé kò ní kówó ní fún ọ. Nítorí ó mọ̀ pé tóun bá kólé ọ lọ́wọ́ nísìnyí, ó balẹ̀ jẹ́ láyé, tó bá sì dàlkìyàmà àlìjẹ́nà rẹ̀ ó ti gbé tanu. Ló fi jẹ́ pé bọ́lá wọn bá ò bá tí ì kólé wa lọ́wọ́, ká mọ̀ pé oore ni o. Gbogbo àwọn tọ́lọ́run sì tún kólé lọ́wọ́, oore ni, àdẹ́wò tún ni. Àwa náà tọ́lọ́run kólé lọ́wọ́, oore ni, àdẹ́wò tún ni. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo àwọn táwọn ìbànújẹ́ pé ó dàbí pé kò fẹ́ tó lẹ̀ dáadáa lọ́dọ̀ wa. Ànábì ní idha nadhara ahadukum ila man fuddila alayhi fil mal, tí wọn náà bá rí i pé Ọlọ́run mọ̀ kó ọlá fún lágbájá, wọ́n kọ́lé ńláńlá, wọ́n lọkọ̀ ńláńlá, àwọn ọmọ olóyìnbó ni wọ́n ń bẹ̀, Ọlọ́run ìjọba ọlá náà wá ṣẹ̀ báyìí, tó wá wo ẹni tọ́lọ́run kọ́lá fún jù ọ́ lọ, wal khuluq àti níbi wà. Ànábì ní falyanzur, tó bá wọlé yìí ni tó padà wò ila man huwa asfala minhu, tó wọ́n padà wọ ẹni jẹ́ pé òun náà tuntun jí pé ó jìnnà sí wọ̀ náà níbi jíjẹ, ó jìnnà sí wọ̀ náà níbi mímu, ó jìnnà sí wọ̀ náà níbi níná, ó jìnnà sí wọ̀ náà níbi ilé tí wọ̀ náà ń gbé. Ó rí i pé ibi tí wọ́n ti ju ẹnì, ibi tẹ́nìkan ti ju ọ lọ, bẹ́ẹ̀ náà ni ìwọ náà ju ẹnìkan lọ. Wá wo tẹni tó jẹ́ pé ń bẹ lẹ́yìn rẹ̀ àbí tí wọ́n náà ti ga jù lọ. Ànábì ni mọ̀mọ́ wo tẹni tó wà lókè kó fi mọ́ lò dájú ayé ẹ, mọ̀mọ́ wo tẹni tó wà lókè kó fi mọ́ súnré, wẹni tí ń bẹ lẹ́yìn ẹ, wẹni tó jẹ́ pé wọ́n náà ga jù lọ kó fi mọ́ sọ pé Alhamdulillah, bí ó mọ̀ tó tẹnìkan, ó mọ̀ ju tẹnìkan lọ. Àníyàn ni Ànábì sallallahu alaihi wasallam kó mọ̀ bẹ nínú ọ̀kan wa, mimman huwa fuddila alayhi, níbi ẹni tó jẹ́ pé Ọlọ́run tó ṣe ọlá fáwa náà ju títí ẹ̀ náà lọ. Bọ́lá wọn bá ọba kó àsìkí lé wa lọ́wọ́ lónìí, a gbọ́dọ̀ banújẹ́ o. Ẹ gbọ́, a gbọ́dọ̀ banújẹ́ pé ya alágbájá ó sì gbìyànjú tó, ó sì ṣòwò tó, pẹ̀lú odidi wàhálà yìí náà, Ọlọ́run bá bá Allah subhanahu wa ta'ala èyí ṣèkà o. Ó gbọ́, àwa náà tọ́lọ́run wa kò lé lọ́wọ́, ewu ń bẹ́ńbẹ́ o, ewu ń bẹ́ńbẹ́ gan-an. Àfi ká na síbi tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala tó fẹ́. Tá a bá ti wá na síbẹ̀ nígbà ni láṣìṣẹ́ wá rí ìyọ́nú Ọlọ́run. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú tí ń bẹ lọ́dọ̀ àwọn tọ́lọ́run kó àrísìkí tì, tá a bá déwájú Ọlọ́run, níbi tí wọ́n ti máa béèrè ìbéèrè lọ́dọ̀ wa, ìbéèrè méjì ni ohun tó dìrọ̀ mọ́ gbogbo ẹni tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala tó kó ọ̀rọ̀ tì nínú ayé tó ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ànábì ni Ọlọ́run béèrè, min ayna iktasabahu wa fima anfaqahu, owó tó ń ná ní ibo ló ti rí, ẹjọ́ ń bẹ lórí rẹ̀. Owó ní nìkan kẹsíọ̀n méjì lòún kó lọ́wọ́, gbogbo èyí tó kù ọdún ni, kinní kan ni, ìmọ̀ ni, iṣẹ́ tó kọ́ ni, kẹsíọ̀n ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan. Àmọ́ ohun tó bá ti jẹ mọ́ pé lágbájá ó lówó láyé, ìbéèrè méjì nìkan ni ó gbà níbi owó ni. Min ayna iktasabahu, ibo ló ti rówó ni. Ó gbá àwọn èèyàn lójú ni, ọba tá àwọn èèyàn jẹ́ ni, ọ̀nà halal ni, oògùn ara ẹ̀ ni, ó lu àwọn èèyàn jìbìtì ni, ó kọ́kọ́ rojọ́ lórí ilé ìhun ni. Wa fima anfaqa, níbi ibo ló wà ná sí, ó súnmọ́ kẹ́yìn wá lówó gba ọ̀nà halal kó tó ná síbi haram. Ẹ gbọ́ dáadáa, àdánwò ti dé o, ìyà ti dé o. Àwa tá ń pè lọ́ lówó nínú ayé, tá ń pè lọ́ lọ́rọ̀ lálùkìyàmọ̀, ìgbóná ti dé ba lálùkìyàmọ̀ o. Ìbéèrè ni ibo ló ti rówó, ibo ló ná sí, ló fi jẹ́ pé gbogbo àtọ́nà wọn bá Allah subhanahu wa ta'ala kówó ìtì tó kó ọ̀rọ̀ ìtì. Ẹ jẹ́ á tọ́jú àwọn èèyàn bí wọ́n ṣe ń pè wá lólówó nínú ayé yìí. Ẹ jẹ́ káwọn ẹbí mọ̀ ìpò olówó ní lágbájá ìlú, kí wọ́n sọ pé bàbá lágbájá ọlọ́rọ̀ ni, ó fi mọ ẹbí, ó fi mọ ará, ó fi mọ ìlú. Nínú Islam àwọn yóò mọ̀ pé ah, bàbá lágbájá gbìyànjú nínú Islam.
Inú Ramadan là ń bẹ yìí, akí àwọn tó lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala kọ́rọ̀ yìí tì ká tó pè yín lólówó, àfi kẹ́ ẹ ná sí ojú ọ̀nà Islam, kẹ́ ẹ fi tún tàwọn èèyàn ṣe, kẹ́ ẹ fi tún ẹbí ṣe, kẹ́ ẹ fi tún ara ṣe, kẹ́ ẹ lápárí kalẹ̀ kẹ́ ẹ tó lọ nínú ayé. Àmọ́ yìí lólówó fáàrí tó lọ kọ́ àwọn ilé ńláńlá, bí tí wọ́n ti ń mutí, bí tí wọ́n ti ń ṣe ṣìnà, bí tí wọ́n ti ń balẹ̀ jẹ́, àdáhùn bẹ lálùkìyámọ̀. Ó fi jẹ́ pé gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, gbogbo àwa tó jẹ́ pé adé ẹni Ọlọ́run tá à ń gbọ́ wá sí, ọ̀rọ̀ níní wàhálà ni, àdánwò ni, sùúrù ń bẹ lórí rẹ̀. Ẹ̀yìn tún wá nínà wàhálà ni, àdánwò ni, sùúrù tún ń bẹ lórí rẹ̀. Ìwọ náà tó wá ní nísìn, tó bá tún lóun bara jẹ́ nítorí pé òun fẹ́ dà, òun fẹ́ dà, àfi kóun lọ gbìyànjú, wàhálà ń bẹ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa láwọn ẹ̀kọ́ yìí, láwọn ẹ̀kọ́ tí ó pọ̀ tiyantiyan. Inshallah a máa tẹ̀síwájú fi kún. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá ń bọ̀ wá, òun náà ni pé àìní nínú ayé yìí, ẹ̀yin ò gbọ́dọ̀ lóun fẹ́ para rẹ̀ o. Kẹ́yìn wọ́n sì tún wá ní nínú ayé yìí, ò gbọ́dọ̀ jẹ́ àyọ̀pọ̀rọ̀ tí ó di wípé àwa yìí náà, àwa yìí náà, àwa yìí náà ni. Bí wọn ò bá rí wa kò lè ṣe, àdánwò ni o. Tí wọn ò bá rí wọn yóò ṣe o. Bí wọn ò bá ṣe ẹlòmíì yóò ṣe o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tí ò ní láyé ò gbọ́dọ̀ banújẹ́, ẹ̀yẹ́ máa gbìyànjú ni. Ó gbọ́dọ̀ ṣe torí pé ó jẹ́ tálákà nínú ayé yìí, nítorí bọ́lọ̀ ń kádàrá yìí pé mẹ̀kúnnù ni ọ́, tálákà ni ọ́, kó mọ́ wá jòkó ńlé. Là, Ànábì kọ́, ó gbìyànjú ni. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ fún wa yìí pé la'an yahtadhima ahadukum hizmatan mina hatab. Tó bá yìí pé kọ̀ọ̀kan nínú yín bá lè gbìyànjú, kò sí lọ́dọ̀ wa mọ́ lóde òní, àfi nínú àwọn oko oko oko. Ẹ bá lọ gbìyànjú tẹ́ wọnú àwọn oko lọ, tẹ́ lọ bẹ́ igi, tẹ́ ṣagi lọ́tún, tẹ́ ṣagi lósì, tẹ́ tì í ní dídì bí wọ́n ṣe máa ń ṣe láwọn abúlé ni, ó tún kù bẹ́ẹ̀ láwọn oko díẹ̀díẹ̀ lọ, láwọn ètò jẹ́ pé òun náà ni wọ́n fi máa jẹ, òun náà ni wọ́n fi máa mu. Ànábì fi ń sọ̀rọ̀ fún wa ni, ìwọ náà tó sì lè ṣe léyìn ni, lọ gbìyànjú o lè wáṣẹ́ míì kan ṣe pẹ̀lú oògùn ara rẹ láti lè fi máa jẹ, láti lè fi máa mu. Ànábì ní kẹ́nìkan kan yín kó mú ọkọ́ rẹ̀, kó mú àdá rẹ̀, kó mú àáké rẹ̀, kó bọ́nú gbó, kó bẹ́gi lọ́tún, kó bẹ́gi lósì, kó digi ni. Tó bá digi ni, fayahmiluha ala dhahrihi fayabi'aha, tó gbé nǹkan rẹ̀ sórí ni, àbí ó gbé sẹ́yìn, ó pọn nǹkan rẹ̀ lẹ́yìn ni, ló gbé dé gbòòrò láàrin ọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n débi pé wọ́n fẹ́ jàǹfààní láti lè ra igi, igi mà ní òun ẹni ní bùkátà rẹ̀, tó gbé tó ta fáwọn èèyàn, tó kówó rẹ̀ tó kó sápò. Khayrun lahu min ayasala rajulan. Ànábì ni ó lóore fún ju wípé kó mọ̀ lọ tẹ́wọ́ pé àti jẹ́ àti mú iná bí oníbàárà. Ànábì nílà ó lóore fún ju pé kó mọ̀ lọ tọrọ lọ́dọ̀ àwọn èèyàn pé ẹ̀ sì fún mi lówó kí n lè fi jẹ, kí n lè fi mu. Yu'tiyahu aw yamnahu, ó bá wà ẹlòmíì wọ́n fún, ó bá sì wà ẹlòmíì wọ́n sì kọ̀. Ló fi jẹ́ pé Ànábì ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí pé tálákà ò gbọ́dọ̀ jòkó ńlé. Èyí wá ṣe torí pé lóde òní, torí pé kò sí náà ni àmọ́ retí pé bàbá alágbájá ti fẹ́ mú wa ná. Ìwọ nìkan ní bẹ nínú ẹbí ni tí ó di pé yóò máa tọ́jú, ìwọ náà gbìyànjú. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhi nushur. Ẹ̀rìn lọ lérí ìjìká ilẹ̀ Ọlọ́run bọba Allah, àwọn ilẹ̀ ń bẹ́ńbẹ́ lọ rẹpẹtẹ tí wọn náà lè fi dára, tó lè fi dá oko sí. Bó o bá nílẹ̀ ní béèrè lọ́dọ̀ àwọn èèyàn kí wọ́n yá ọ nílẹ̀. Ẹ dára lọ, ẹ̀rìn lọ, bí ní àjò náà ni wọn náà tún lọ náà ní gbìyànjú kó lè débi kó lè wá jíjẹ mímu. Àmọ́ kẹ́ ẹ mọ́ wá retí pé baba alágbájá ti fẹ́ kówó dé, ọ̀lẹ ni òun. Ìyá alágbájá ti fẹ́ kówó dé nísìnyí tí wọ́n pe ọ̀lẹ nu. Níjọ́ mélòó ni wọ́n fẹ́ mọ́ bọ́ ọgbà bẹ́ẹ̀ nínú ayé ẹ̀ tó sì ń bí àwọn ọmọ? Ó gbìyànjú ni, ó tiraka ni, ó ṣe wàhálà ni.
Nígbà ni Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ló wá fi àlùbáríkà sí fún ọ. Ẹ sì ti wá ṣe pé nítorí pé ó ti wá jẹ́ bẹ́ẹ̀, àbí pé ló fi di pé Ọlọ́run bá ọba Allah ń bínú sí ọ, rárá o. Òṣì ò mọ́ túmọ̀ pé Ọlọ́run bá ń bínú sí yàn. Òṣì ò mọ́ bínú, òṣì ò mọ́ tọ́ka pé àbọ́lọ́run yẹ̀yẹ́ yàn, Ọlọ́run ò fẹ́ràn yàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kádàrá tá a mú wọn nínú ayé. Kádàrá yẹn gbọ́dọ̀ gba àyàn mọ́ ni pé bọ́lọ́run ti ṣe kọ́ tèmi ni. Ẹni tó sì wá kó lọ́wọ́ náà, tóun náà wá níra rẹ̀ tí búgà láàrin ẹbí, ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Almalu malullah, Ọlọ́run ló lówó. Bó ṣe bùn ọ́ ní afẹ́fẹ́ ní ńgbà mí o lè fẹ́ kókó lọ́dọ̀ rẹ. Wá bí Ọlọ́run bá ọba Allah, gbogbo ẹni tẹ́ ń nẹ sójú ọ̀nà Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run jẹ́ ó kó lọ́dọ̀ yín. Àlékún rẹ̀ nìkan náà máa ṣe fún wa, nítorí wúwúlò tí nínú Islam, òun náà ní jẹ́ kí Islam kó máa débi pé ní ìdàgbàsókè, àwọn èèyàn ń ráǹfààní bẹ́ẹ̀, àwọn èèyàn ń rí ẹ̀kọ́ kọ́ bẹ́ẹ̀. Abọ́wọ́ tó jẹ́ pé ó ní nísìn, ó kó pamọ́ sínú ilé, báńkì ló kó pamọ́ sí, nítorí àwọn ọmọ rẹ̀, nítorí ìyàwó rẹ̀. Ẹ̀ ṣe olówó o, tó bá dal kìyàmà, gbogbo rẹ̀ ló rojọ́ lórí ẹ̀ pátá bámbám. Àgàgà tó tún wá sí láyé mọ́, àwọn ọmọ wa ń lówó ní bí ó ti ṣe tọ́, bí ó ti ṣe yẹ, kò sí sinmi nínú sàárè. Ló fi jẹ́ ipa rọra wa, abẹ́ra wa, gbogbo ohun tó ń bù wá, ẹ̀jẹ̀ àná sí ojú ọ̀nà Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀jẹ̀ lọ sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ní alqasdu fil fakri wal ghina hal afdal makhluq ala hadhihi albasita Muhammad bin Abdullahi sallallahu alayhi wa sallam. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wallahi mẹ̀kúnnù ni, tálákà Ọlọ́run ní Anabi wa Muhammad. Anabi olówó, kò wá sì sẹ́nìkan tó níyì tó nínú ayé. Anabi ò ṣe pé ó kọ́lé ńlá kan. Ọ̀dà yá béèrè lọ́dọ̀ ara wa, ọkọ̀ tí wọ́n ń lò lónìí, tèmi rẹ̀ ń lò, yánàbí lò? Ilé tó ń gbé lónìí, sànàbí gbénú ẹ̀? Aṣọ tó ń wọ̀ lónìí, ṣóun lànàbí wọ̀? Bàtà oníyebíye tí wọ́n ń lò lónìí, ṣóun lànàbí wọ̀? Ẹ já béèrè lọ́dọ̀ ara wa, kí ni ìgbésí ayé ìṣẹ̀mí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Fún gbogbo àwọn tá a bá fẹ́ bara jẹ́ pé àwọn Ọlọ́run bá ṣe lè ṣe bẹ́ẹ̀, àwọn Ọlọ́run ṣàbòsí ni, ìsọkúsọ la ń wí òun. Ọ̀yẹ́pá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní a bá ń tẹ̀lé, ẹ̀dá tọ́lọ́run fi fẹ́ràn jù nínú ayé ni. Àmọ́ tá a bá wá wò ó, kò lówó láyé ni ẹ̀. Ànábì ò lówó, ànábì ìṣolówó, ànábì ìṣolówó. Lọ ṣèwádìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹ̀kọ́ tí ó kọ́ wa tí hadisi Abu Huraira ó gbà wá, ànábì ni à, ẹ jẹ́ ń júwe ohun tí ń jẹ́ ọrọ̀ fún yín àti tálákà. O lè mọ́ ti yí ọ tẹ́lẹ̀, àmọ́ lónìí tó bá gbọ́ hadisi Ànábì wa Muhammad, àbí kó ti yí ọ tẹ́lẹ̀, wá wo kílẹ̀ ànábì wí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà míì a máa rí jẹ, nígbà míì kò ní rí jẹ. Ànábì ò sì tọrọ bára nítorí rẹ̀. Àwọn sọ̀hábí a máa wá lákèsí pé ànábì ò mọ̀ tí ì jẹun láti bí ọjọ́ mélòó. Wọ́n bá jẹ́ mi rẹ̀ ní lóde òní, àwọn tá a jẹ́ ìmọ̀, àwọn tá a jẹ́ àfáà ńláńlá, bẹ́ẹ̀ sì ni mo pa àwọn oníjàlábí ni pé wọ́n wá iṣẹ́ báyìí mọ̀ kan yọ mọ̀ yọ ńlẹ̀, yá sá àwọn iṣẹ́ báyìí kan, iṣẹ́ wo ló fẹ́ sá? Ẹ yá gbọ́, laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Iṣẹ́ wo la fẹ́ sá? Bébí bá pa wá lónìí, kò ní pa wá lọ́la. Bó bá pa wá lọ́la, kò ní pa wá lọ́tùnla. Bẹ́ẹ̀ yẹn ṣe gbọ́dọ̀ máa ṣe ìgbésí ayé nìyẹn. Yàtọ̀ sí àwọn ẹni tó lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala kó ọ̀rọ̀ yìí tì. Gbogbo wa yìí náà sì lè lówó nínú ayé abadan, ẹ̀ lè gbọ́ wò láyéláyé. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú hadith tí Abu Huraira radiyallahu ta'ala anhu ó gbà wá, anabi a máa sọ pé Allahumma ij'al rizqa ali Muhammadi kutan. Allahu akbar. Mo pèrè Ọlọ́run bàbá Allah, ṣe fún àwọn aráalé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam jíjẹ mímu wọn kútàn, léyìí tó jẹ́ pé yóò tó wọn tí wọ́n fi ṣe ẹ̀mí lọ́jọ́ kan, débi wípé wọn ò ní jẹ lálẹ́, kò ní wọn ò ní jẹ débi wípé yóò jẹ́ pé jíjẹ ni yóò mọ débi pé ó mọ bí Ọlọ́run bá ọba aláàánú yóò ṣẹ́kù ńlẹ̀, débi pé àwọn ẹlòmíràn tó mọ̀ ní ìgbà wo ni oúnjẹ ṣe jẹ oúnjẹ yìí gbà tó jẹ́ pé oúnjẹ yìí náà tún ṣẹ́kù ńlẹ̀ báyìí, débi pé àwọn èèyàn ebi ti ń pa àwọn èèyàn nígboro. Ànábì àmọ́ tọrọ pé ohun tá a bá jẹ nínú ilé wa lónìí tí ó tó wa, tá a ní tọrọ, tí ó sì ní lékún, tí ó kó wa sí wàhálà níwájú Ọlọ́run bá ọba àlá, òun ni ó máa ṣe fáwọn aráalé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wọ hadisi lóde òní, ẹ wo ehun tí rabita ìmọ̀ táwa ṣe sínú ilé nísìn. Subhanallah, ẹlòmíì nínú Ramadan yìí nísìn, kọ́dà tó bá délé rẹ̀, ọ̀tọ̀ níbi tó tó rẹ̀ sì sí, màkà ọ̀tọ̀, àwọn sardine ọ̀tọ̀, àwọn lẹ́ ọ̀tọ̀, Àwọn ìrẹsì tó jẹ́ pé mashallah tí a sì ń jẹ àwọn mẹ̀kúnnù nígboro. Rabita ìmọ̀ ẹlòmíì ó kọjá ti bí gbé bí pé òun nìkan lè jẹ oúnjẹ tí ń bẹ ń bẹ nínú ilé rẹ̀. Ó di rabita ìmọ̀ rẹ̀, rabita ìmọ̀ òdìdí ìlú kan ni. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ànábì ní ohun tó mọ tọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run pé ohun tá a jẹ lónìí tí ó tó wa, tí ò ní jẹ́ pé á jẹ lájẹlé, tí ó sì ní jẹ́ pé á jẹ ní jíjẹ pé kò ní tó wa, táàtù fi di pé a tún mọ tọrọ lọ́dọ̀ àwọn yẹn pé ẹ sì fọ́ àfikún. Ànábì àmọ́ ṣàdúrà ni lójoojúmọ́. Èmi rẹ lóde òní, ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú hadith tí ànábì wa mú wáyé, ẹ̀kọ́ tí ànábì kọ́ wáyé. Àwa lóde òní, mo fẹ́, mo fẹ́, mo fẹ́ dà, mo fẹ́ dà. Oúnjẹ tó yẹ káwa mẹ́ta jẹ, ẹ̀yàn kan ṣo ní jẹ lóde òní. Ebi tó ń pọ́nmọ́ làkejì ni wọn làkejì ń rìn nira ni ọ̀kan ò kàn má. Ẹja kó ṣe Ànábì wa Muhammad. Ọlọ́run ò lè dá gbogbo wa náà dọ́gbadọ́gba. Ẹ gbọ́ dáadáa, ànábì sọ bẹ́ẹ̀, ẹ̀kọ́ ló jẹ́. Ànábì ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní man asbaha minkum aminan fi sarabihi, gbogbo ẹni bá jí ní oyin lójúmọ́ kan, ẹ gbọ́, ìwọ tó lọ́lọ́run ò dáhùn lóhùn, Ọlọ́run gbàgbé òun, mọ́ gbọ́ o, ó mi wọ́n lọ́run nífẹ̀ẹ́ rẹ̀, àwọn Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀. Ànábì lẹ́ni tó bá jí nínú yín lójúmọ́ kan, aminan fi sarabihi, ìfọ̀kànbalẹ̀ wà. Ńgbà ó jí, ó wo ọmọ, ó wo ìyàwó, ó wo ẹbí, ó wo gbogbo wọn, gbogbo àwọn aláyìíká rẹ̀, ó rí i pé kò sí wàhálà kan fún wọn, ìgbé gbàmígbàmí ò sí láàrin òru, bákàlẹ́kẹ̀ kan ò lé wọn. Ihun tí mo ń sọ yìí, orí ni òun fẹ́ni tó bá débi pé ó jí ń jọ́ kan tọ́mọ ò tí ì gbóná láàrin òru o, tí ì ṣe pé ìyàwó ti píké kírísì o. Ànábì ní gbogbo ẹni tó bá wá jí bẹ́ẹ̀, tó wọ̀ tún àtàwọn ọmọ ọ̀dọ̀, tó wọ ara rẹ̀ àtàwọn náà pàápàá fún ara rẹ̀, rí i pé eléyìí ìfọ̀kànbalẹ̀ wà, Ọlọ́run ò lé wa láre. Mu'afa fi jasadihi, ó wo gbogbo ara àwọn ọmọ, àwọn ìyàwó, àwọn ẹ̀gbọ́n, àwọn ará, ó rí pàlàáfíà bẹ. Èyí ṣe pé wọ́n ti pẹ́ nìkan pé ó ti lásìlẹ̀ǹtì òun, wọ́n ti gbẹ́ nìkan lọlé oníwòsàn òun, wọ́n ti gbẹ́ nìkan lọlé adáhùn ṣe òun. Ó jí bẹ́ẹ̀, ó tún bára rẹ̀ tálàáfíà ń bẹ fún wọn náà àtàwọn ọmọ àtàwọn aláyìíká rẹ̀. Indahu qutu yawmihi, ihun tí wọ́n lè jẹ lójúmọ́ tó ń bẹ nínú ilé tó jẹ́ pé wọn ò ní tọrọ bára jẹ. Ànábì ni ó jẹ́ nǹkan mélòó? Ó jẹ́ nǹkan mẹ́ta. Faka annama hujizat lahu dunya. Ànábì ni ó dàgẹ́ bí Ọlọ́run kó gbogbo ayé ilé ń tàn lọ́wọ́ bámbám. Ó jí, ìgbé gbàmígbàmí ò sí, ìfọ̀kànbalẹ̀ lẹ́fi sùn, ìfọ̀kànbalẹ̀ lẹ́fi jí. Ó jí oríra rẹ̀, àlàáfíà ń bẹ, ẹ bára ẹni nílé adáhùn ṣe, ẹ bára ẹni nílé ìdòtó, ẹ bára ẹni nílé, ẹ bára ẹni níbi pé ẹ gbà wá o, ẹ gbà wá o ládùúgbò, ẹ wá bíra ẹni níbi pé ohun tẹ́ tún lè jẹ lójúmọ́ kan ìbẹ̀ǹbẹ̀ tọmọtọmọ, tẹbí tẹbí, taratara. Tí wọ́n bá béèrè pé talẹ̀ ntọ́lọ́hún ṣoore fún, mọ́tò pé òun bẹ nínú ntọ́lọ́hún ṣoore fún lónìí. Àdìsá Ànábì wa Muhammad yìí ó kọ́ alẹ́ kọ́ yìí pé ha, àṣẹ yẹn lè lówó ńgbà míì tí ò ní sùn re, àṣẹ yẹn lè lọ́lá ńgbà míì tí ò ní sí fọkànbalẹ̀, àṣẹ oúnjẹ lè máa bẹ́ lé lọ́dọ̀ olówó ọlọ́rọ̀ míì ńgbà míì tí ó mọ owó oúnjẹ báyìí tí ò ní lè gbé sẹ́nu. Ìfọkànbalẹ̀ nínú ayé lẹ́yìn máa tọrọ. Àìrí ní àìrí lò, ó sọ fún Ọlọ́run pé Ọlọ́run lè jìnnà sí wa, èyí tá a bá jẹ tí ò ní kó nira bá wa ṣe fún wa. Gbogbo àwọn kìíní ìbọn náà bá ṣe fẹ́ yàn tó bára rẹ̀ nínú ayé lójúmọ́ kan, àkómọ yìí pé Ọlọ́run ṣoore fún. Tí bá ń béèrè pé talẹ́ntọ́ Ọlọ́run dá lọ́lá, kó máa sọ pé òun bẹ nínú wọn. Bọ́lá wọn bá kó àrísìkí náà tì ọ́ tẹ́lẹ̀, tó ń bẹ nílé adáhùn ṣe, tó ń bẹ nílé dòtó, tí wọ́n ń súnrí sọ́tún, tí wọ́n ń súnrí sótì, gbogbo owó ni tí wọ́n ti ná, dúkìá ń bẹ, ọlá ń bẹ, àmọ́ kò gbà ọ́ lẹ̀ níbi àárẹ̀ tí ń ṣe ọ́, kí ló fẹ́ ṣe fọlọ́run? Àkàìmọye àwọn olówó bẹ́ẹ̀ tí wọ́n sọ fọlọ́run pé owó ni àwọn kó fún ẹ kó fáwọn lálàáfíà. Owó tí wọ́n lé ní tó ń sọ yìí pé rárá o, Ọlọ́run ó sì lè ṣe bẹ́ẹ̀ tí ò bùn lówó, Ọlọ́run ṣe nǹkan fún wọn náà. Àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ fún yìí pé gbogbo ẹ̀dá tó bá ríra rẹ̀ bẹ́ẹ̀ lójúmọ́, kó dún ọpẹ́ fún Ọlọ́run ọba Allah. Ó rọrọ̀ ńjọ́ náà, olówó ní ńjọ́ náà. Wádìí wípé o béèrè tọ́lọ́run kò tiẹ̀ tó wá kúfì ní tìtì ní tiẹ̀ ńkọ́. Wọ́n ò mọ̀ yẹ pé ńgbà míì Ọlọ́run á kó tìyàn tí ò bá nà síbi tó ti yẹ, Ọlọ́run á wá kó fìtínà bá lórí àwọn ọmọ, lórí ìyàwó, níbi iṣẹ́, Ọlọ́run á kó fìtínà bá. Yóò mọ̀ wá béèrè pa èyí ti rí pẹ̀lú owó tá a ní, ó ná síbi tó ti yẹ ni, ibi tó tọ́ ni ó ná síbẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ alẹ́ kọ́ yìí. Gbogbo èèyàn ọmọ ìyá wa tí Ọlọ́run dá lóhùn, Ọlọ́run dá lọ́lá, ayé Al-Qur'ani kan tó fẹ́ kà fúnra wa pẹ̀lú ọlá tí Ọlọ́run bùn wa, káwa náà mọ́ bá regret pé tọ́lọ́run náà ni mo sì ṣe o lébi fi adé báyìí. Ọlọ́run Ọlọ́run sì ní anáwó, ànábì sì ní anáwó. Bẹ́ẹ̀ yẹn ó bá ná kó tún gbọ́ túmọ̀ àyà tí ń bọ̀ wá wọ̀nyí. Àyà tí ń bọ̀ wá wọ̀nyí, kó gbọ́ túmọ̀ àyà yìí, kó sì wá wọ àyà yìí, kó fi máa lo ẹ̀kọ́ nínú gbogbo ntọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala tó bùn nínú ayé. Ọlọ́run sọ nínú al-Qur'an al-Karim, ó ní wala taj'al yadaka maghlulatan ila unukik. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala tó bùn lówó, ẹ gbọ́ dáadáa. Ọlọ́run ń lo kìnnáyà fún wa bẹ́ẹ̀. Ohun tọ́lọ́run fẹ́ jẹ́ ó yé wa náà ni pé gbogbo gbàkúgbà tọ́lọ́run bá bùn wá lówó, tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala tó bùn wá lówó, àkíyèsí ni o, a gbọ́dọ̀ di ọwọ́ ṣinṣinṣin ká mọ̀ ná owó ni. À ó ná bó o gbọ́dọ̀ ná, o gbọ́dọ̀ yahun kó o mọ̀ ná owó ni, o gbọ́dọ̀ dá. Wala taj'al yadaka maglulatan ila unuki, o gbọ́dọ̀ sọ pé láíláí òun ò ní ná owó yìí. Ó gbọ́dọ̀ ná sí ibi tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ó fẹ́. Ó gbọ́dọ̀ ná fi tẹ̀lé tọ́lọ́run, ó gbọ́dọ̀ ná fi tẹ̀lé Ànábì wa Muhammad. Ó gbọ́dọ̀ lọ kó sí báǹkì, kó o kó síbì kan wá sí pé owó yìí owó àwọn ọmọ mi ni, àwọn oògùn àwọn ọmọ mi ni. Ah, wàláhì ó rojọ́ lórí rẹ̀ láyé àtìlẹ́ kìyàmà. Ẹ̀yẹ́ yahun, ẹ gbọ́ dáadáa. Ó sì gbọ́dọ̀ wá débi pé àgbà tó bá fẹ́ náwó ni ó wá ná síbi tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ó fẹ́ la. Ọlọ́run wá ní wala tabsutuha kullal basti. Ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀, Ọlọ́run ní bá sì kì í yẹ o. Al-Qur'ani kọ́ alẹ́ kọ́ o, ó ní ẹ̀ mọ́ nánà pa o. Ẹ tún ṣe rìsẹ́ẹ̀bù owó kalẹ̀ fáwọn fàmílì yín, àwọn ọmọ yín, àwọn ìyàwó yín, àwọn ẹbí yín. Wọn ò gbọ́dọ̀ sọ pé wá náwó ìkẹ́sì kú gbogbo tí ń bẹ nínú ilé yín jáde nígbà kẹ́sì náà tán pátápátá. Wala tabsutuha kullal basti, Al-Qur'ani rárá, ó gbọ́dọ̀ ná tán nínú débi wípé ìwọ náà fún ara rẹ̀ ó dùn mọ́ ni, ah, mo ti náwó ìkọjá là, ṣé ní ti ná múrímú báyìí là. Mọ́ nà ní nà débi wípé ìkọjá yìí bẹ́ẹ̀, mọ́ nà ní nà kọjá là. Nítorí kí ni tó bá wà nà bẹ́ẹ̀, fatakun maluman mahsura, ó wà dẹni táwọn èèyàn ń bú wípé ah, bàbá lágbájá ó náwó iná títí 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 àfikà tó di pé owó ìtàn lọ́wọ́ ẹ̀ wá jòkó nísìnyí, iṣẹ́ kan tó lọ mọ́, àwọn èèyàn wá jìnnà sí ọwọ́ náà mọ́ wa kábàámọ̀. Ló fi jẹ́ pé gbogbo àtọ́nà ń bùn lówó, a gbọ́dọ̀ ṣahun, a sì gbọ́dọ̀ na ní ìná apà. A tún fẹ́ na ká má na kọjá làǹbí tí Ọlọ́run bá bá Allah subhanahu wa ta'ala sọ fún yín pé má fi débi pé ó wà ná débi pé nira ó wà dé, ìdààmú wà dé, ó mọ̀ wá kábàámọ̀ lórí ohun tó wà ná. Lóde òní, alhamdulilayi, ara àwọn èèyàn tí wọ́n na ní ìná yìí pé kàlkúlì mbẹ́mbẹ́, ìhun tọ́lọ́run ní a ṣe wọ́n na, èyí tá nàbí ní a nà sí wọ́n na, àwọn ẹni tí wọ́n fẹ́ràn lọ́wọ́ wọ́n na, gbogbo àwọn fàmí wọn wọ́n na, síbẹ̀síbẹ̀ owó wọn tó kù. Subhanallah, wọ́n bọ́ lọ́wọ́ bá ọba Allah subhanahu wa ta'ala, wọ́n ń ba ṣòwò ni. Èyí ti wá rí ìwọ́ tó kó tiẹ̀ pamọ́ nísìn tó jẹ́ pé ara olóhùn ò fẹ́ na náà. Ọlọ́run ní wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu wa huwa khayrur raziqin. Ohun tí ń bà ọ́ nínú jẹ́ ni tí ń fún díbi pé ń pa ọ láyà ni, àbí pé tí ń bá ná owó yìí nísìnyí tí omi lè wọlé. Ọlọ́run nílà gbogbo ohun tẹ́ ẹ bá ná, ẹ gbọ́ dáadáa, èyí wò ẹ lè ná nínú nǹkan tó lọ́hùn bùn yín, fahuwa yukhlifuhu Allah subhanahu wa ta'ala alaykum. Ọlọ́run lóhùn ó fi omi rẹ̀ fi rọ́pò rẹ̀ fún yín. Ànábọ̀ ni gbogbo owó tẹ́yìn bá bá Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ náwó nínú Ramadan nísìnyí, tẹ́ wá ń rò pé bó táwọn náà yìí nísìnyí ṣé Ọlọ́run sì dá mi padà, ah, mo dá òtún, mo ṣe iyèméjì sí. Wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu. Ọlọ́run lóhùn ó dá omi padà, àlùkáwà níní ọ̀nà òní ò wá dá padà nísìnyí, ó gbà fi dá padà. Wọ́n fi Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala lẹ̀. Òun ló ní ọ, òun ló ní owó, òun ló ní dúkìá. Àmọ́ gbà tó ti ní àlùkáwà nípa Ọlọ́run pé tọ́lọ́run lòun ó fi ṣe, máa nírètí pé Ọlọ́run lòun ó dá omi padà. Ànábọ̀ ni gbogbo ń tá a bá ní láyé yìí, ànábọ̀ ni. Wọ́n wọn khairu razikin. Tálẹ́ńtò lárìsìkì lọ́wọ́ tẹ́lẹ̀, béèrè jẹ́ ń béèrè lọ́dọ̀ rẹ̀, tálẹ́ńtò ní àrísìkì tó nù, tálẹ́ńtò ní tọ́lọ́run ní. Ọlọ́run rí àwọn èèyàn lẹ̀kọ́ tó kólé wọ́ lọ́wọ́. Nínú ẹbí yín, ẹ̀yàn mélòó ló ní bẹ̀? Béèrè lọ́dọ̀ ara rẹ̀. Nínú ìlú yín, ẹ̀yin mélòó lẹ ní bẹ̀? Béèrè lọ́dọ̀ ara rẹ̀. Láàrin àwọn ẹlẹgbẹ́, àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ dìde nínú ìlú, nínú ẹbí kan náà, ládùúgbò ni, béèrè lọ́dọ̀ ara rẹ̀, àwọn èèyàn mélòó ló lówó bí ìwọ ń bẹ̀? Kó lè wá mọ̀ yìí pé owó yìí owó Ọlọ́run ni. Àfi kó o fi ṣe dáadáa ká tó lè pè ọ́ lólówó, àfi kó o fi ran àwọn èèyàn lọ́wọ́, àfi kó o ná síbi tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala ó fẹ́, àfi kó o fi dùn àwọn èèyàn nú.
Àbí kó o fi ṣe ti Islam, kó o lè nísìmí láyé, kó o lè nísìmí lálkìyàmà. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, aya yìí òun ni Ọlọ́run fi bá anabi wí tó fi ṣàlàyé fún gbogbo àwa olówó, àwa ọlọ́rọ̀, àwa tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó kó arísìkí tì. Gbogbo àwa tá a jẹ́ mẹ̀kúnnù, ká má bànújẹ́ o. Àbáwọnú ayé yìí, àwa tá a jẹ́ mẹ̀kúnnù la fi pọ̀ jù o, tálákà ló fi pọ̀ jù ń bẹ̀. Àmọ́ mọ̀ wípé níjọ́ tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tó ti dá jíjẹ mímu rẹ̀ nírọ̀rùn, ohun tó lè fi ṣayé òòjọ́ ti ń bẹ ń bẹ, kóòtù ìyàwó mi ti ń bẹ ń bẹ, àkú oríire. Bó bá wọnú ilé rẹ nísìnyí, ètò jẹ lónìí tó ti jẹ sáré nísìnyí tó fi sínú bẹ́ńbẹ́, ta ló ṣe? Ọlọ́run ni. Tọ̀la náà tó ń fòyà lórí rẹ̀, tó bá ti dúró ti Ọlọ́run, Ọlọ́run ó ṣe. Lànàbí ní túbà liman hudiya lil Islam, oríire kó mọ jẹ́ ẹni tó jẹ́ pé Ọlọ́run fi mọ̀nà síbi Islam yìí. Gbogbo yìí tá à ń sọ yìí nísìnyí, ọlọ́pàá jẹ́ mùsùlùmí ni o. Ẹ ra àwọn ìlú mi tí wọn ò jẹ́ mùsùlùmí nísìnyí, wọ́n ti lọ fi túláàsì fi wá, wọn ò sì tí ì rí pé àwọn ò lè kún tálákà sẹ́, òun gbọ́dọ̀ wá ó kalẹ̀ fáwọn ọmọ. Ṣé wọ́n ti rí? Wọn ò tí ì rí. Kádàrá ni. Bọ́lá wọn bá ṣẹ́yìn ní mùsùlùmí tó fọ́nà mọ́, ó kú oríire. Wa kana aishuhu kafafan wa qana'a. Ẹ̀rí ohun tí ó jẹ lójúmọ́, Ọlọ́run ṣe fún lódùn wọn rẹ̀, tó sì yọ́nú sí, tó sì gbà kádàrá lórí bọ́lọ́run ṣe ṣe ni oore ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní oore ni. Ìwọ lè mọ́ àrò yìí pé àá oore yìí ó ṣe wá jẹ́ pé bẹ́ẹ̀ báyìí, àá oore ni. Gbẹ̀yìn ọmọ ìyá wa nínú Islam, òṣì, Ànábì tó kọ́ wa lẹ́kọ̀ọ́, ó ní ìṣeun téèyàn máa bá ṣọ̀rẹ́. Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀. Ó ní ká lè jìnnà nínú ayé wa. Ẹ gbọ́ dáadáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá wò, tálákà lòun náà, tálákà ni. Ànábì ò ní, Ọlọ́run ní wa wajadaka ailan fa aghna. Ànábì ò ní, Àdíjà lọ́lọ́run fi ran Ànábì lọ́wọ́ pé owó ń bẹ lọ́dọ̀ Àdíjà, mọ̀ náwó rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lànábì fi ríra rẹ̀. Islam náà, Ọlọ́run ó fi di wípé agbára ń bẹ, àwọn Abubakar gbogbo wọn bẹ ń bẹ, àwọn sàábẹ̀ mi tí wọ́n ní owó lọ́wọ́, wọn kò tí Ànábì wa Muhammad, gẹ́gẹ́ bí èyí tí àwọn ọmọ bàbá wa ṣe yìí náà, tí wọ́n kò tí Sunna TV, tí wọ́n kò tí àwọn àfáà, tí wọ́n kò tí àwọn mọ́sálásí, gbogbo bí wọ́n ti ń ṣiṣẹ́ Ọlọ́run ni wọ́n ń dá sí. Wọ́n fi jọ àwọn sàábẹ̀ Ànábì wa Muhammad ni. Ànábì òní bá àfáà kan ò bá ní owó lónìí, kó má banújẹ́. Bí bá ti ń dúró ti Ọlọ́run, àwọn ẹni tí wọ́n máa ná fún Ọlọ́run kó wa. Wajadaka ailan fa aghna lọ́lọ́run ló fún Ànábì wa Muhammad jọ náà. Ẹ wá wo Ànábì wa Muhammad yìí, ó ní síbẹ̀síbẹ̀ òṣì ká má lè jìnnà. Ànábì kọ́ alẹ́ kọ́ ní tá a bá jí, ká máa sọ pé Allahumma inni a'udhu bika minal kufri wal fakri. Ká gbọ́ Ọlọ́run bá ọba aláàníṣọ níbi ìṣe àìmoore sọ́lọ́run, níbi àìní níbi àìrílò. Ká wọ́ Ọlọ́run níṣẹ́ pé Ọlọ́run lè jìnnà sí wa. Òṣì ń gbà míì, ẹ̀yin àti jẹ́lẹ́sì ń gbà míì, òṣì asun débi pé yóò dẹni tó lòdì sí òfin Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala. Nígbà tí ó dẹ̀ra ẹ̀kọ́ nínú Islam kò ní mà bó ṣe bá pọ̀ ju èèyàn lọ. Ẹ gbọ́ dáadáa, bẹ́ẹ̀ yẹn bá ṣe wáàzí mu kò ní wọ́. Bó ṣe bá pọ̀ ju èèyàn yóò ní ládùúrú ọdún tí mo ti kírun ń bọ̀ wá, láti ìgbà tá a ti gbà wẹ̀yìn bọ̀, àkàìmọye layalil qadri láti kí, láti máa ṣe kìyàmù léèlì, síbẹ̀síbẹ̀ ah kádàrá yìí kò yí padà yìí náà ni, ah àbí kí n wọ́ ọgbọ́n kan sínú ìgbésí ayé mi. Òun fẹ́ máa dira ẹ lọ bí kúfúrú nìyẹn. Ànábì ni ká máa kún fàdúrà o. Mo jẹ́ mùsùlùmí, láàrin ìṣẹ́jú kan sí kejì àdéhùn lè dé o, kó lórí ìlànà ẹ̀sìn Ìsìlámù. A gbọ́dọ̀ mọ̀ sọ pé Allahumma inni a'udhu bika minal kufri wal fakri. Ànábì ni ká lé òṣì dànù nínú ayé wa, àìrí náà àìrí lò ká lé dànù nínú ayé wa. Ìṣàìmórísí Ọlọ́wọ́n ọba tó jẹ́ pé àárẹ̀ agbẹ́yàn débẹ̀ ń gbà míì, fìtínà asúnyàn débẹ̀, àìrí náà àìrí lò asúnyàn débẹ̀, àìmọ́gbà kádàrá gbọ́ asúnyàn débẹ̀. Ànábì ní ká tún ṣàdúà kí irú rẹ̀ kó mọ̀ wọnú gbèsè ayé wa. Àwa bẹ̀rẹ̀ wa, gbogbo àwa tọ́lọ́run bàbá aláàtí ó kọ́ láti nínú ìlú ẹnì kọ̀ọ̀kan wa, nínú ẹbí wa, nínú Ìsìlámù yìí tá a fi ń tún ẹbí ṣe, tá a fi ń tún ara ṣe, tá a fi ń gbogbo ìlú wa ga. Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala yóò mọ̀ kún wa, yóò mọ̀ dúró tì wá. Àánú Ọlọ́run máa bẹ pẹ̀lú wa, arsìkí wa yóò sì máa lékún. Gbogbo ohun tọ́lọ́run bùn wa náà à nílùú gbàǹjo rẹ o. Gbogbo yìí tá à ń ṣe náà, Ọlọ́run jẹ́ abánimi tó ti lérè láyé àti ní gbangba kìyàmà. Gbogbo àwọn táwa jẹ́ mẹ̀kúnnù náà, ẹ̀já kún fàdúà kábẹ́ Ọlọ́run àti jẹ́ wa àti mú wa, ọlọ́mọdé oṣooṣù fẹ́ni kọ̀ọ̀kan wa o.
Àti iná wa èyí tá a fi ṣọmọlúwàbí nínú ayé, Ọlọ́run má jẹ́ ó nira fún wa. Gbogbo àdúrà pàtàkì lórí ara wa, lórí ọmọ, lórí ẹbí nínú Islam, Ọlọ́run kó ṣe nínú ọ̀fẹ́ kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.